ALF Yorùbá TV.
Mo ń bọ̀ ọ̀hún tí ì dé, ẹ̀ tún padà gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn fídíò ọ̀hún. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ibo ló ti ń ṣẹlẹ̀? Àmúbọ̀ fún wa láìpẹ́ yìí. Ẹja máa wo kókó tí ń bẹ nínú ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa ká tó máa bọ́ sínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká kí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí kú iṣẹ́ o pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ aláàbò bá ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà táwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kogi. Lẹ́yìn táwọn ọ̀dọ́ inú ìlú tán ṣe bẹ́ẹ̀ ṣekú pa Fúlàní darandaran kan ní inú oko tí ó da màlúù lọ ní ìpínlẹ̀ Benue, níṣe ni ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà ti lọ síbẹ̀ láti dènà ìkọlù táwọn Fúlàní tí wọ́n bá tún ṣe. Lágbọn òṣèlú, olóṣèlú tó bá ní owó oṣù tó ń gbà ó kéré, ẹ jẹ́ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kó lọ rè wá kún iṣẹ́ apá rẹ̀ kó wá sẹ́mi ìṣe ojàre. Hamzat Lawali ló sọ èyí di mímọ̀ o. Ọ̀rọ̀ dojú ẹ̀ po lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, níṣẹ́ làwọn agbébọn tán tó ti ṣe bẹ́ẹ̀ jí ọ̀gá nẹ́fì kan àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé ní ìpínlẹ̀ Kaduna. Èmi ò bá ẹnikẹ́ni jà sí ipò agbára ní orílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò bá ẹnikẹ́ni jà sípò agbára ní ilẹ̀ Yorùbá o. Aláàfin ló fohùn léde lẹ́yìn ìjà tó bẹ́ sílẹ̀ láàrin òun pẹ̀lú Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Ó wá di ìpínlẹ̀ Plateau báyìí, àwọn agbébọn náà ya wọ inú ìlú, wọ́n ṣekú pa ènìyàn márùn-ún, wọ́n tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue, níbi táwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa olórí ọdẹ ní ìpínlẹ̀ ọ̀hún. Àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájẹ́ òbalẹ̀ bó ti ṣe ń lọ náà là ń bá dọ́gba níbẹ̀ mọ́ jẹ́ náà làyẹ̀fẹ́ Elédùmarè ló tún gbé ka yín mọ́ àyèkáyè tó wù kó lè bá yín fún ti àsìkò yìí. Ẹja mọ̀ wẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ nínú ìròyìn fún tàkókò yìí. Ẹ kú ogun àjàyè o, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà táwọn ajínigbé tán jí gbé ní ìpínlẹ̀ Kogi báyìí. Àwọn ènìyàn tán wá láti inú ìlú tó pè ní Karara ní ìpínlẹ̀ Kogi, níbi tá a ti rí ènìyàn mẹ́rin tán jí gbé ní ọjọ́ kẹrin inú oṣù kejì ọdún tá a wà yìí, níbi tá a ti dárúkọ Abdullahi Sulemanu, Felicia Ilaya, Destiny Samuel, Hope Samuel àti Sekwo Destiny, pẹ̀lú arákùnrin tó pè ní Isa Rabiu tó ń wá láti abúlé tó pè ní Jamata ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ ti pàtìró àti àbẹ̀wò sáwọn inú igbó kìjikìji tó bẹ ní agbègbè yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àbápàdé àwọn ènìyàn náà níbi tí wọ́n dè wọ́n mọ́lẹ̀ sí ní inú igbó kan tọ́nà wà ní ìtòsí Dangote Mines ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún láì fi ara pa, tó sì ní lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìtọ́jú tán ní ilé ìwòsàn náà ti pe àwọn mọ̀lẹ́bí wọn, tó sì ti ń ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Èyí tún jẹ́ àṣeyọrí kan tí ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Kogi tán ṣe pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà láì gbowó ìtúsílẹ̀ àti pé wọn ò fara pa. Lẹ́yìn táwọn ọ̀dọ́ inú ìlú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa Fúlàní darandaran èyí tó da màálùú wọ inú okoloko ní ìpínlẹ̀ Benue, níṣẹ́ ni ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti ya wọ inú ìpínlẹ̀ ọ̀hún láti dènà ogun táwọn Fúlàní tí wọ́n fẹ́ ṣe. Abúlé tó pè ní Ayé Atse Jàtó Aka ní ìjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue ó ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun lálẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa Fúlàní kan pẹ̀lú tá ṣe bẹ́ẹ̀ ṣekú pa Fúlàní kan nínú oko níbi tó ṣe bẹ́ẹ̀ da màálùú lọ. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé àwọn ọ̀dọ́ langba tínú ti ń bí láti ọjọ́ tó ti pẹ́ látàrí ìkọlù kọ́gbà àwọn Fúlàní darandaran ọ̀hún èyí tó ti ń ṣe sáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti ọjọ́ tó ti pẹ́ náà fi ṣe bẹ́ẹ̀ ránró lórí Fúlàní tán bá nínú oko ọ̀hún tá sì sá ní ìsákùsá títí tí ẹ̀mí fi ṣe bẹ́ẹ̀ tó fi bọ́ ní ara rẹ̀. Lẹ́yìn tí ìròyìn ọ̀hún dé etí ìgbọ́ àwọn Fúlàní akẹgbẹ́ rẹ̀ náà ti ń dira Ogun láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ní kété tí ọ̀rọ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ náà ti fi tó àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà létí nínú ìtẹ́tìrí bí wọ́n ṣe ń lọ bá ṣe ń bọ̀ láti wọ inú ìlú ní ìpínlẹ̀ Benue kán lè dènà ogun tó ṣeé ṣe kí ikọ̀ àwọn Fúlàní darandaran ọ̀hún tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n gbé dìde sáwọn olùgbé ìpínlẹ̀ Benue. Lásìkò táwa fi ń kó ìròyìn jọ, níṣẹ́ náà ni wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà inú Fúlàní àti àwọn àgbààgbà inú ìpínlẹ̀ ọ̀hún láti lè pẹ̀tù sí àwọ̀ náà kí ìdàrúdàpọ̀ kó má bàa ṣe bẹ́ẹ̀ gbéra sọ ní ìpínlẹ̀ Benue. Lágbọn òṣèlú kábòmílà, olóṣèlú tó bá ní owó oṣù tó ń gbà ó kéré, ẹ jẹ́ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ó jàre, kó lọ́ọ́ rí wá kún iṣẹ́ apá rẹ̀. Hamzat Lawal ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé iṣẹ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Follow the Money, èyàn Hamzat Lawal, wọn ló ní ìtàkùrọ̀sọ lójú móhùnmáwòrán Channel Television lẹ́nìí níbi tá ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ látàrí bí ọ̀rọ̀ àbá tí àjọ tó ń rí sí owó tó ń wọlé fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe gbé àbá náà kalẹ̀ pé níṣe ni wọ́n fẹ́ ṣe àfikún owó àwọn olóṣèlú àti ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ bí arákùnrin Hamzat Lawal léèrè ojú ìwòye sí tiẹ̀ lórí àbá tí àwọn àjọ ọ̀hún tán gbé kalẹ̀ nígbà tí ó mọ̀ ṣe ní àlàyé pé níṣe ni àjọ náà wọ́n rí ṣe o, torí wípé láti bí ọdún 33 ó ní wọn ò ti ṣe bẹ́ẹ̀ ṣe àtúnyẹ̀wò àbí àtúnṣe owó tí àwọn olóṣèlú tó ń gbà ní inú àsùnwọ̀n ìjọba orílẹ̀-èdè yìí. Ó ní ṣùgbọ́n tá a bá tún wá rò lọ tá a rò bọ̀, kì í ṣe àsìkò yìí òun ló tọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn olóṣèlú láti ti ṣe bẹ́ẹ̀ ṣe àfikún owó oṣù wọn. Ó nítorí pé ìnira ń bẹ lórí àwọn orílẹ̀-èdè Nàìjíríà gidigidi gan báyìí tí ìjọba tó wà lóde yìí tó ti kó kalẹ̀. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ó ní tá a bá tún wá ń ṣe bẹ́ẹ̀ ṣe àfikún owó oṣù àwọn olóṣèlú, ó ní níṣe ni wọ́n fẹ́ máa fi kún ìnira àwọn mẹ̀kúnnù ní orílẹ̀-èdè Nàìjíríà torí pé kò sí agbára fún wa lásìkò tí a wà yìí. Ó wá ní tí olóṣèlú kan bá rò lọ tó tún rò bọ̀ pé owó tó ń gbà nínú owó oṣù ni kò tó nǹkan àbí ó kéré fún òun, ó ní kí olóṣèlú ọ̀hún kó fínúfíndọ̀ kó kọ ìwé fipò rẹ̀ sílẹ̀ kó sì lọ́ọ́ rè dá iléeṣẹ́ kalẹ̀ níbi tí ó ti máa rí owó tabua. Fídíò rẹ̀ ńkọ́, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ bá wa gbé wọlé káwọn olólùfẹ́ wa kan gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Responsibility. Like I said before, I understand that over 33 years, we've not really reviewed some of this allocation and the salary of the president. But this is not the time to do that. The country cannot afford it. And this is a no-brainer. Yes, I understand they say they are going to have consultation, even with civil society. We hope that they don't bring rubber stamp civil society or for this consultation. We look forward to an invitation to this consultation. So we tell them directly to their face, this is not the time to debate what the president earns. And if, again, like I've said, if our politicians and political office holders think that they're not paid what they are due, they should resign and go and find a job that will pay them, or they can create their own company and allocate salary to themselves. Let them not put more burden to what the Nigerian people are carrying. And again, leadership is about leading by example. And I think that, again, except they want to set Mr. President up. I think this is even a setup for Mr. President, because why would you want to take a decision that will make the leadership of the country too unpopular?
It's quite
Ẹ káàbọ̀ padà. Níṣẹ́ ní ìròyìn tẹ̀ síwájú báyìí. Ọ̀rọ̀ dójú ẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, níṣẹ́ làwọn agbébọn ti jí ọ̀gá navy kan àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀gá navy tó jẹ́ ikọ̀ ọmọ ogun ojú omi tí wọ́n pe orúkọ rẹ̀ ní Seaman Ọlátúnjí Enoch, ó ní ó jẹ́ ní 40 ọdún tí wọ́n ti jí gbé ní ilé rẹ̀ tó ń bẹ ní Ugwanu Misan Kachia ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú ìyàwó rẹ̀ Margaret Ọlátúnjí, ẹni ọdún 25, àti ọmọ wọn tí orúkọ tẹ̀ ń jẹ́ Ellen Beatrice, ẹni ọdún 13. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé lálẹ́ àná òde yìí, ó ní àwọn oníṣẹ́ láabi náà tán jẹ́ agbébọn náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle ní ilé ẹni tó jẹ́ ikọ̀ ọmọ ogun ojú omi ọ̀hún tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí gbé tó ń tìyàwó àti ọmọ rẹ̀. Nígbà tí ìròyìn náà ti wá dé tí gbọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí níṣẹ́ náà ti pa kìtìmọ́lẹ̀ láti ṣe bẹ́ẹ̀ wá arákùnrin tó jẹ́ ọmọ ogun ojú omi náà àtàwọn ìyàwó àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé. Kédùmarè kó máa ṣe bẹ́ẹ̀ sọ wá lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ètò ààbò bó ṣe ti ṣe bẹ́ẹ̀ tó mẹ́hẹ̀ pátápátá porongodo.
Lórí ọ̀rọ̀ tí Aláàfin àti Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀ ó ní mo balẹ̀ sí báyìí. Níṣe ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ló ti fohùn lédè wípé òun ò jà sí ipò agbára kankan ní ilẹ̀ Yorùbá o, bí kì í ṣe pé ntótó àtúntò yẹ òun ló ń pè fún. Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, òun ni ó ti fi ohùn léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Bọ̀dé Dúrójayé, nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ tó ń lọ láwuyewuye láàrin orí adé méjèèjì, èyún kábíyèsí Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé àti Ẹnìtàn Ògúnwùsì tó jẹ́ Ọ̀ọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. Níṣe ni kábíyèsí ọ̀hún Aláàfin ló ti wá fi ohùn léde wípé lórí ọ̀rọ̀ tó ń lọ yìí pé kí Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀ kó ṣe bẹ́ẹ̀ yọ ọwọ́ kílàńkó bó ṣe fi ẹnìkan jẹ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, kó yọwọ́ kúrò, kó sì ṣe bẹ́ẹ̀ dá ẹni náà dúró lórí oyè ọ̀hún. Níṣe ni wọ́n ti wá ń fi ohùn léde síra wọn. Nígbà tí Aláàfin yóò máa fi ohùn léde lénìí, ó ní òun ò sí fún ipò kan àbájá sípò kan ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe wà nínú ìtàn tó a sì mọ̀ dáadáa, ó ní pé Aláàfin ó jẹ́ olórí ọba ní ilẹ̀ Yorùbá, àti pé òun gbọ́ ìtàn, òun sì mọ ìtàn dáadáa ṣáájú kí òun tó gun orí àléfà àwọn babalá bàbá òun. Ó ní fún ìdí èyí, kì í ṣe pé òun jà lórí ipò agbára o, àbí òun ṣe bẹ́ẹ̀ ní ẹ̀tanú pẹ̀lú Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀, bí kì í ṣe wípé bó ṣe yẹ ká rìn ló ṣe tọ́ láti rìn. Ó ní ẹja ṣe bó ṣe yẹ ká ṣe kó sì lè bá a rí bó ṣe yẹ kó rí. Kì í sọ̀rọ̀ jà, ọ̀rọ̀ àjọsọ ni, ká sì jọ mọ ibi tí òǹkálùkù wa ti ṣe àṣìṣe. Ó wá di ìpínlẹ̀ Plateau, àwọn agbébọn náà ya wọ inú ìlú, wọ́n ṣekú pa ènìyàn márùn-ún, wọ́n tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Àwọn agbébọn tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ afurasí Fúlàní darandaran náà tó ti ṣe bẹ́ẹ̀ sọ sẹ́bì ìṣe wọn báyìí pẹ̀lú bá ṣe ya wọ abúlé tó pè ní Tíìmù ní Jekfemu District, ìjọba ìbílẹ̀ Mangu, ní ọjọ́ Ìṣẹ́gun ní nǹkan bí dédé aago 4 ìrọ̀lẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọdún mọ́ wípé níṣe ni àwọn Fúlàní darandaran ọ̀hún wọ́n padà wá ránró látàrí bí àwọn ọ̀dọ́langba bá ṣe ṣekú pa màálù àwọn Fúlàní ọ̀hún, èyí tí wọ́n ní wọ́n dédé wọnú ìlú náà tó sì yìnbọn sí àwọn ènìyàn. Gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ kọjá sí àsìkò tí wọ́n yìnbọn ọ̀hún náà ń ṣe ikú pa. Níbi tá ti sọdún mọ́ wípé bẹ́ẹ̀ náà dáná sun ilé tó nǹka rẹ̀ jẹ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ báyìí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti yabo inú ìlú náà tó sì ní àlàáfíà ó ti ń jọba. Kédùmàrè kó tó jẹ́ kàlàáfíà máa tẹ̀síwájú láti jọba sí i. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue táfimọ́ ṣẹnu wa nídìí síbí fún ti àsìkò yìí, níbi táwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ olórí ọdẹ ní inú ìlú náà. Olórí ọdẹ inú ìlú tó pè ní Tinune, ìjọba ìbílẹ̀ Ukumu, èyún Ìlẹ́nẹ̀ Tanzugwe, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa báyìí pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé lásìkò tí olórí ọdẹ ọ̀hún àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe pàtìró ní òpópónà Bíríjì ní ìpínlẹ̀ Benue náà, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n, tó sì ní wọ́n gbé olórí ọdẹ náà wọnú igbó lọ, tó bẹ̀rẹ̀ sí ní sa ní ìsákùsá kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Lásìkò tí wọ́n du ẹ̀mí olórí ọdẹ ọ̀hún, wọ́n gbé dé ilé ìwòsàn, ṣùgbọ́n níṣẹ́ náà ni aṣọ kò bá ọmọ yẹn rẹ̀ mọ́. Ọmọ yẹn ti ṣe bẹ́ẹ̀ ní wọ́jà, eléru rẹ̀ sì ti ṣe bẹ́ẹ̀ ó ti sungi báyìí o. Níṣẹ́ ni àwọn ọlọ́dẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe ìlérí pé gbogbo àwọn ènìyàn oníṣẹ́ láabi ọ̀hún kájà afurasí Fúlàní tán fi inú gbó ṣe bùbá làwọn yóò ṣe ìkọlù sí, táwọn yóò sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀san ikú ẹni tó jẹ́ olórí ọdẹ wọn. Kélédùmarè kó ṣe bẹ́ẹ̀ ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìkọlù ọ̀tún, ìkọlù lósì àti ìjínigbé gbogbogbà tó ti ń ṣe bẹ́ẹ̀ wáyé ní lemọ́lemọ́ lórílẹ̀‐èdè yìí. Ṣé kìí dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge yìí máa gé pété fún ti àsìkò yìí lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa tẹ́ ẹ̀sẹ̀ ń subscribe, ẹ ṣeun àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ látọdún gbàrà, ẹ mọ̀ ṣe ẹ̀kọ́ àdúró tì. Èdùmàrè yóò máa jẹ́ onídùúró fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ń ta wá ń ṣe yìí àti sọ, a sì máa tó sọ pé ètò bá kù díẹ̀ káàtó tẹ́rí pé ẹ fẹ́ pè wá sákìyèsí, ẹ mọ́ tẹ̀tì láti pè wá sákìyèsí ọ̀hún. A kì í ṣàgbọ́mágbà gẹ́gẹ́ bá a ṣe máa ń tẹnumọ́ lórí ìkànnì tá a jọ wà yìí. Ẹ bá wa gbìyànjú láti bá wa láìkì, tẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ bá wa share, ẹ bá wa kọ́mẹ́ǹtì. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ́ ti tèmi jẹ́, yóò máa sẹ́nu mi ní dédé síbí. Èmi náà máa wà o, ẹ̀yin náà ní sì máa bá.
ALF Yorùbá TV.